Ìjọ wo ni wọ́n lẹ?
Wọ́n ti pa ọmọ yìí. Wọ́n fẹ́ dá ìkéèsì ẹ̀ka wọn lọ́wọ́ nígbà fún wọn. Ẹ jẹ́ bá wa kó sẹ́jọ́ torí ọ̀la. Ó ti pa ọmọ yẹn dànù. Ẹ ṣe sá.
Ìjọ wo ni wọ́n lẹ ṣe get news yẹn pé wọ́n pọ̀ mọ́ ó ti kú?
Àná ni láti abattoir wọn ní Kòròdú náà lọ gbé lọ láti abattoir. Ẹ wá gbọ́mọ ẹ lọ sí Kòròdú náà lọ. Àwọn gọ́ọ̀mẹ̀ntì wicked o. They are so wicked. Ah, are we going to continue like this? Ṣé máa pa ọmọ yìí bẹ́ẹ̀ ni wọ́n gbọ́dọ̀ pa bẹ́ẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́, we need justice. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, wọ́n ti pa ọmọ yẹn o.
Well, a very good evening and welcome to this very sad breaking news. Àwọn tí wọ́n jẹ́ ẹni tó mọ arákùnrin tí ẹ̀ ń wò yìí, àwọn tó bá ti tẹ̀lé wa ní last week Wednesday, ẹ rántí pé a post picture arákùnrin tí a mọ̀ sí Onífádé Pẹ̀lúmi. Ìjókòó ni mo wà lálẹ́ yìí ni wọ́n pè láti ìlú Èkó tí wọ́n ní Pẹ̀lúmi má ti jáde láyé, wọ́n mà ti pa Pẹ̀lúmi. Kí ló ṣẹlẹ̀ gangan? Wọ́n ní nígbà tí arákùnrin tí ọ̀dọ́mọdé tẹ̀ ń wò yìí, media man ni, ó ń bá Gboah TV ṣiṣẹ́, abattoir ló lọ láti lọ report nígbà tí àwọn tí wọ́n ń já palliative ló bá gbérinṣẹ́ ló lọ síbẹ̀ láti lọ record. Níbi tó ti lọ record ṣá ni ó bá ikú tí àwọn ọlọ́pàá nílùú Èkó wọ́n wá pa á, wọ́n gbé òkú ẹ̀, wọ́n gbé kúrò láti abattoir, wọ́n gbé lọ sí Ìkòròdú. Wọ́n ní lọ́wọ́lọ́wọ́ Inspector General of Police ó wà aware nípa ikú ọmọ yìí, àmọ́ wọ́n ń try láti panú ẹ̀. Wọ́n ní Lagos State Governor Babájídé Sanwó-Olú, òun náà ti gbọ́ nípa ikú Onífádé Pẹ̀lúmi tí ẹ̀ ń wo àwòrán ẹ̀ níwájú, àmọ́ wọ́n ní wọ́n fẹ́ bo ikú yẹn mọ́lẹ̀. Àwọn tó pè mí tó súnmọ́ Pẹ̀lúmi láti ìlú Èkó lọ ní ká báwọn ké pe síta pé kó má bo ilé mọ́lẹ̀ o, nítorí pé iṣẹ́ ló lọ ṣe gẹ́gẹ́ bí media man kó tó di pé àwọn ọlọ́pàá ìlú Èkó wọ́n sọ àwọn òbí ẹ̀ di opó. Abattoir ní ibi tó ti lọ report kó tó di pé wọ́n pa á. Wọ́n wá ń try láti bo ikú yẹn mọ́lẹ̀, wọ́n ní ká bá wọn pariwo síta. Justice for Onífádé Pẹ̀lúmi is very very important. Gbé síta ká pariwo fáráyé kó gbọ́ pé wọ́n ti fẹ́ bribe àwọn tí ó jẹ́ tó ń bá ṣiṣẹ́ tó jẹ́ Gboah TV. Wọ́n ní kó má fún wọn lówó o. Ẹni tó bá pa Pẹ̀lúmi ní ká mọ ẹni tó pa o. Ẹ jẹ́ ká tún gbọ́ audio tí àwọn tó pè mí láti ìlú Èkó. Ẹkún ló ń sun, wọ́n tẹ̀ jẹ́ ká ráyè béèrè ìbéèrè lọ́wọ́ wọn, àmọ́ nígbà tá a pè wọ́n padà nísìnyí, wọ́n ní ká kégbe síta pé Pẹ̀lúmi lọ́tútù payó nílùú Èkó. Wọ́n wá gbé òkú ẹ̀ láti abattoir. Ẹ̀yin tẹ́ bá mọ ìlú Èkó dáadáa, Ìkòròdú ni wọ́n gbé òkú yẹn lọ. Ẹ jẹ́ ká gbọ́ igbe ìyá wa tí ó pè wá láti ìlú Èkó.
Wọ́n ti pa ọmọ yìí. Wọ́n fẹ́ dá ìkéèsì ẹ̀ka wọn lọ́wọ́ nígbà fún wọn. Ẹ jẹ́ bá wa kó sẹ́jọ́ torí ọ̀la. Ó ti
Ìjọ wo ni wọ́n lè ṣe get news yẹn pé wọ́n pọ̀ mọ́ ó ti kú?
Àná ni láti abattoir wọn ní Ìkòròdú lọ́hùn náà lọ gbé lọ láti abattoir. Ẹ wá gbọ́mọ ẹ lọ sí Ìkòròdú lọ́hùn lọ́hùn. Ah, àwọn gọ́ọ̀mẹ̀ntì wicked o. They are so wicked. Ah, are we going to continue like this? Ṣọ́ máa pa ọmọ yìí bẹ́ẹ̀ ni wọ́n gbọ́dọ̀ pa bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́, we need justice. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ti pa ọmọ yẹn o.
Kò ń ṣèní lọ́sẹ̀ ń pààyàn, àmọ́ Babájídé Sanwó-Olú, governor of Lagos State, we need to know every individual that is behind the death of this young boy. Is a pressman doing his job, killed by the Nigerian police right in Lagos State at Abattoir, and the body was taken to Ikorodu. Is a member of the Faith in Christ Mission Church ní Abúlé Ẹ̀gbá. Ọlọ́run àtẹ̀sáfẹ́fẹ́ rẹ̀. Koiki Media, bringing the world closer to your doorstep. Justice for Onífádé Pẹ̀lúmi. Bye for now.